Chief Sunday Igboho ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ live and direct. This is a general announcement from Chief Sunday Igboho. Bàbá ti sọ̀rọ̀, mo máa play voice note wọn nísìnyí. Bàbá ti sọ̀rọ̀ sórí newspaper. Ẹ jẹ́ kí tẹ̀ ọkọ́ play voice note wọn ná, kẹ́yìn ìyá àti bàbá mi nílé lóko lẹ́yìn odi, kí ẹ wá bá wa sọ opinion yín sọ̀rọ̀ tó sọ yìí. Sọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ṣó ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ ni? Sọ̀rọ̀ tó sọ yìí, ṣé kò ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ ni? Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ṣó tìtọ́ ọ̀rọ̀ ni? Kọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ṣé dàkejì ẹ̀ ni? A fẹ́ play ọ̀rọ̀ yìí fún yín nísìnyí. Comment yín la fẹ́. Kò dẹ̀ sí comment tẹ́ lè kọ sórí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kọjá positive comment. From my own side, positive comment ni mo lè kọ, torí pé ẹni tó lè gbèrú gbèsè, bàbá wa Chief Sunday Igboho tún ti gbé gbèsè míì, ìgbésẹ̀ tó lágbára. Nísìnyí mo máa play ìgbésẹ̀ yẹn fún yín, ẹ máa gbọ́. Ah! Mo máa ń sọ fáwọn èèyàn pé Ọlọ́run ló fi Chief Sunday Igboho kẹwàá, kò wá sí nǹkan kan. Lẹ́yìn tí bá play voice note yìí nísìnyí, kẹ́yìn ìyá àti bàbá mi wá jọ nítorí Ọlọ́run, ẹ máa bá wa kọ síbẹ̀ pé Chief Sunday Igboho is our representative, Chief Sunday Igboho is our spokesperson. Ẹ jẹ́ ká máa kọ síbẹ̀ wípé nǹkan tí bàbá wa Chief Sunday Igboho ń ṣe, gbogbo àwa ọmọ Yorùbá la mọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká fi Yorùbá kọ́. This time around, Chief Sunday Igboho need us, torí ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ síta, wọ́n ṣe sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí nísinsìnyí, ìsinsìnyí ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Bó ṣe sọ ni mo ṣe gbé síta yìí. Mo fẹ́ pín ọ̀rọ̀ yẹn nísìnyí, kẹ́yìn ìyá àti bàbá wa, kẹ́ wá jọ nítorí Ọlọ́run, kẹ́ pín program yìí, kẹ́ jẹ́ kó lọ viral, torí gbà tẹ́mi gbọ́ voice note yìí, mo rò pé no, I must not keep it to myself. Chief Sunday Igboho ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ, mo máa play ẹ̀ nísìnyí, gbogbo wa jọ máa gbọ́. Ẹ bá wa pín program yẹn, jẹ́ kó lọ viral nítorí Ọlọ́run. Ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ dáadáa. Now, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní play voice note yẹn báyìí.
Láti ọ̀rọ̀ àkọ́kọ́ ilé tí Ààrẹ Bọ́lá Tinubu tó kọ́kọ́ sọ.
Ẹ máa gbọ́.
Ọ̀rọ̀ àkọ́kọ́ ilé tí Ààrẹ Bọ́lá Tinubu tó kọ́kọ́ sọ. Láti ọ̀rọ̀ àkọ́kọ́ ilé tí Ààrẹ Bọ́lá Tinubu tó kọ́kọ́ sọ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀yẹ ilé tó gbàgbó gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbòho ní ṣèbẹ́ ẹ̀rọ ti pé Tinubu ṣèlérí wípé ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun ó jẹ́ kó lè dẹ́ndẹ́n fún tòlórí àti tẹlẹ̀mù ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, tílẹ̀ yóò sì dùn ó gbé tó sùn fún ogun ẹni tó bá gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Èrèdí rèé tí Sunday Ìgbòho tó kọ́ ké sí gbogbo àwọn òṣìṣẹ́ àgbẹ̀ fọ́ọ̀mù wípé níbi tí nǹkan dé dó lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ òun ló bẹ̀rù tó sì ń káyà òkè tó ní láti lọ sínú oko lọ́nà tí lè lọ rẹ̀ ṣe iṣẹ́ àgbẹ̀ eléyìí tí wọ́n yàn láàyò, torí pé ìbẹ̀rù àwọn kanranjẹ́gbẹ́ kan eléyìí tó wà láàrin àwọn darandaran tó ń da ara jẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n má bàa kọlù àwọn wọn nílé ló ṣokùnfà eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ tí wọ́n fi ń bẹ̀rù láti lọ sóko lọ rèé máa ṣe iṣẹ́ àgbẹ̀ eléyìí tí wọ́n yàn láàyò. Sunday Ìgbòho ní tí ẹ̀yin òṣìṣẹ́ àjò elétò ààbò tẹ́ ẹ bá dúró wámúwámú láàrin gbogbo àwọn ẹ̀yà eléyìí tó ń bẹ ní tìbútòrò orílẹ̀-èdè yìí, tẹ́ ẹ fi síbì kan ju bì kan lọ láàrin gbogbo àwọn ẹ̀yà tó ń bẹ nílẹ̀ Nàìjíríà, òun fúnra òun nígbàgbọ́ ní kẹ̀kẹ́ àjọ àbọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣòjòjò yóò di àfisẹ́yìn tí egun alárè fi sọ. Bẹ́ẹ̀ ló tún lọ àǹfààní àpò láti ké sí Tinubu ìpè ìlérí tẹ́ ẹ ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lámì ìtọ̀wò, bẹ́ẹ̀ ni wọ́n lè tẹ̀lé ìṣèjọba yín eléyìí tó ń lọ. Ẹ má fi síbì kan ju bì kan lọ láàrin gbogbo àwọn ẹ̀yà eléyìí tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, torí pé ìwádìí tí òun ṣe fìdí ẹ̀ múlẹ̀ o wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kanranjẹ́gbọ́n eléyìí tó ń bẹ láàrin àwọn darandaran lẹ̀ yìí ló sì ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn àgbẹ̀ eléyìí tí wọ́n nífẹ̀ẹ́ sí láti máa ṣe iṣẹ́ àgbẹ̀, tẹ́rù dẹ́ ń bà wọ́n láti máa lọ sóko lọ rèé máa ṣe iṣẹ́ àgbẹ̀. The Nation ló fi ròyìn lélẹ̀.
Láti inú ìwé ìròyìn The
The Nation ló sọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Now, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí yẹ̀ wò. Bàbá wa ní tí federal government tó bá lè jẹ́ kí àwọn securities ṣe mọ̀ pé èmi náà ti sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Mo ní táwọn federal government tí wọ́n bá fẹ́ jẹ́ kí ìpa ènìyàn, ìta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, tó bá fẹ́ jẹ́ kó stop, kò ná federal government ní kankan láti deploy àwọn army sí gbogbo oko, gbogbo àwọn àgbẹ̀, kọ́ fún wọn ní security.
Even mi ò rò pé àwọn ará, mi ò rò pé àwọn àgbẹ̀ gan nídìí security army. Àwọn ọlọ́dẹ wọn ti tó. Kọ́kọ́ fún wọn ní go ahead wípé anybody tó bá ti fẹ́ wá pa yín, ẹ defend ra yín. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn wípé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ọjọ́ ayé wọn, bó ṣe máa da fún ọmọ Yorùbá ni wọ́n fi máa ń lé. Gbogbo ọjọ́ ayé Chief Sunday Ìgbòho, bílẹ̀ Yorùbá bó ṣe máa ní àlàáfíà, bí àlàáfíà ṣe máa jọba, tí ò ní sí wàhálà, tí ò ní sí dààmú ní ilẹ̀ Yorùbá, òun ni nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun nìkan tó ń fojoojúmọ́ ayé wọn wò. Ẹ tún gbọ́ nǹkan tí bàbá yìí tún sọ lè níyì. Gbogbo newspaper tútù ti gbé. The Nation ni mo play tẹ gbọ́ yìí nísìn. Fẹ́yìn tẹ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, mo máa tún play fún yín tẹ máa gbọ́. Bàbá yìí sọ wípé kí ìjọba kó wá nǹkan ṣe sọ̀rọ̀ insecurity tó wà láàrin ìlú yìí, torí pé bàbá wa mọ̀ wípé tí ìjọba bá fẹ́ jẹ́ kí security wà, wọ́n á jẹ́ kó wà. Bàbá wa dẹ̀ tún sọ pé àwọn onígbàgbọ́ wípé tí ìjọba tó bá fẹ́ dá ẹ̀mí àwọn àgbẹ̀ sí, kò tó nǹkan kan níwájú ìjọba. Ẹ wá wo ìgbésẹ̀ tí Chief Sunday Igboho gbé yìí. Ṣé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí ṣáwọn ló wúlò fún ni? Ìdí nìyẹn tí a fi máa ń sọ fún ẹ̀yin tẹ́ ń tẹ ẹnu àtẹ́, tẹ́ ń bu ẹnu àbùkù lu bàbá yìí wípé ẹ gbà fọ́lọ́hun. Ẹni tí Ọlọ́run bá tó bá rán níṣẹ́, ó rán níṣẹ́ ni. Ẹni tí Ọlọ́run bá gbé dìde, ó gbé dìde ni. Bàbá mi Sodiq Àkànní, ẹ bá wa sí ẹ̀. Bàbá mi Ọládìàfíìs, kẹ bá wa sí ẹ̀. Ohun ọ̀rọ̀ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọ̀rọ̀ tí wọ́n fi léta lẹ gbọ́ yìí, torí wípé ara ń ta bàbá yìí bí wọ́n ṣe ń fojoojúmọ́ ṣe àwọn àgbẹ̀ wa ṣàkàṣàkà, bó ṣe ń fi ojoojúmọ́, bó ṣe fi ń dẹ̀mí àwọn bàbá wa légbodò. Ó ń ta bàbá mi Ìgbòho Òòṣà lára, ó ń ta wọ́n lára, nítorí wípé bàbá yìí mọ̀ wípé àwọn ará bíi wọn ò tó nǹkan tó ń pera wọn, wọn ò tó nǹkan tí wọ́n ń pera wọn. Èmi fún ara mi máa ń sọ lórí program every blessed day pé tí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, tí wọ́n bá tú àwa ọmọ Yorùbá sílẹ̀, Ṣàngó apàbàtà apàdándan wọn tiẹ̀ ìyàyín na ilẹ̀ Yorùbá, ìyàyín na ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní gan bẹ̀rù àwa ọmọ Yorùbá. Mo fi Ọlọ́run búra, wọ́n gbé wa lé wọn lọ́wọ́ ni. Àwọn àgbààgbà kan ni wọ́n. Èmi ti sọ wípé mi ì ní bá wọn bú àgbàlagbà kankan mọ́, mi ì dẹ̀ ní bá wọn sọ̀rọ̀ ṣàkàṣàkà ságbàlagbà kankan mọ́, nítorí wípé gbogbo ìgbà tí mò ń bú àwọn àgbàlagbà, tí mò ń sọ̀rọ̀ ṣàkàṣàkà, bí ara ṣe ń ta mí ni mo ṣe ń sọ nígbà yẹn, nígbà tí pípànìyàn yẹn pọ̀ jù, táwọn lè rà àgbàlagbà kankan kó sọ̀rọ̀. Ìdí nìyẹn, gbogbo ẹ̀yin àgbààgbà tí bá ti bu ẹnu àtẹ́lù, ẹ dáríjì mi, ẹ foríjì mi, kẹ má bínú sí mi. Ara ló ń ta mí nígbà yẹn. Ká gbé yẹn sẹ́gbẹ́ kan. Nísìnyí báyìí, a tún ti ń gbọ́ awuyewuye lórí bí àwọn mi tí ní dárúkọ ìlú, torí pé mi tí ní physical evidence. Àwọn information kan ń rìn sí wa pé àwọn afẹ̀míṣòfò wọ́n ya wọ ìlú kan tí wọ́n ní wọ́n fẹ́ lé àwọn èèyàn kúrò nílùú yẹn, kó take over ìlú yẹn. Ilẹ̀ Yorùbá dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá mọ ìlú tí mò ń sọ yìí, ẹ kọ sí comment section kí n bá yín kà síta. Broad daylight ni wọ́n ní wọ́n sọ wípé wọ́n gbébọn síta tó lé àwọn aráàlú dànù. Ilẹ̀ Yorùbá dẹ̀ ni. Ìdí nìyí táwa fi ń sọ fún ẹ̀yin ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, wípé àwọn ará bí yìí wọ́n, Islam is a very good thing, nǹkan tó da ní ẹ̀sìn Islam, ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ wọ́n sá sábẹ́ ẹ̀sìn yìí láti máa fi ṣe ṣòtú.
Nítorí wọ́n mọ̀ pé ẹ̀yin tẹ́ jọ́mọ̀ ìyá wa tẹ́ ń ṣẹ̀sìn yìí, wọn ò ní gbà kọ́wọ́ òfin bá àwọn. Ẹ wò kọ́ tó ṣẹlẹ̀ ní Kwara State. Odindi sẹ́ríkì Fúlàní, odindi sẹ́ríkì Fúlàní, olórí agbègbè tó jóun nílé ẹjọ́ sọ pé ó ń conspire pẹ̀lú àwọn tó ń jíyàn gbé. Ara àwọn ìdí tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ara ìdí tí bàbá yìí ṣe yarí wípé sẹ́ à ilẹ̀ Yorùbá la fẹ́, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ká dá dúró. Kò sí nǹkan méjì tó jẹ́ kí Chief Sunday Igboho jáde kó máa pariwo wípé ilẹ̀ Yorùbá kó dá dúró. Kò sí nǹkan méjì tó fà á kọjá wípé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, insecurity, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ up till now. It's still happening up till now. Kò tí dáwọ́ dúró náà. Ìdí nìyẹn tí bàbá wa ṣe conclude pẹ̀lú àwọn àgbààgbà, káwọn àgbààgbà fìrìyọ̀yọ̀ kan nílẹ̀ Yorùbá wípé ẹ jẹ́ ká gba, ẹ jẹ́ kí a padà sórílẹ̀-èdè wa. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á kú ṣe lọ. Mo lè play audio bíi tí bàbá ti sọ̀rọ̀ fún yín lè ní. Bàbá ti sọ̀rọ̀ sí newspaper. Gbogbo alámọ̀ wípé kí Ìgbòho ṣàmáì tí wù kọ́ ni òun ló fi fẹ́ dàbí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí Ìgbòho parọ́ mọ́. Ẹ bá mi share program ẹ kó lọ viral, torí wípé Ìgbòho ráyè àti máa bá anybody rojọ́ tí ò lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á jáde, wọ́n á ní Ìgbòho sọ pé, Ìgbòho sọ pé, Ìgbòho sọ pé, láì bá Ìgbòho sọ̀rọ̀ rí. Mo máa play voice note yìí fún wa nísìnyí. Ẹ bá wa send fídíò yìí sáwọn alágbára nílẹ̀ Yorùbá. Iṣẹ́ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, iṣẹ́ tí bàbá yìí ṣe, iṣẹ́ tó jẹ́ káwọn alágbára kan nílẹ̀ Yorùbá máa ṣe ni. Mo ti sọ pé mi ní bu ẹnu àtẹ́lu àwọn àgbàlagbà kọ́kọ́ mọ́ ló fà á tí mi ṣe fẹ́ dárúkọ anybody. Kò ṣe pẹ́rù ló ń bá mi. A ní àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwọn ló jẹ́ kó máa wà after life and property àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run ló mọ ohun tó fà á tí wọ́n ṣe dákẹ́. Bóyá nítorí kí ìjọba má gbé wọn ni, bóyá nítorí igbá, bóyá nítorí àwo ni, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ jẹ́ kí n tún ohun yìí play kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ni bàbá wa Chief Sunday Igboho sọ̀rọ̀. Kẹ́ má rò pé bóyá Masbi kọ̀ wá gbé kankan lé wa lọ́wọ́ pé kí a lè gbọ́ rárá. Ah, àlàáfíà ilẹ̀ Yorùbá ó jẹ bàbá wa Chief Sunday Igboho lógún. Òun la fi ń sọ fún ẹ̀yin tẹ̀ ń bu ẹnu àtẹ́lù wọn wípé Chief Sunday Igboho ò di ẹnì kankan mú. Chief Sunday Igboho ò dẹ̀ jẹ́ ẹnì kankan ní anything. Wọn ò gbowó lọ́wọ́ àwa ọmọ Yorùbá. Wọn ò ní ká dá $1 million. Wọn ò ní ká máa ọ̀ ní ká máa ká kọjú sódò ká máa declare. Wọn ò ní ká kọjú sórí àpáta ká máa declare. Wọn ò rán wa níṣẹ́ kankan. Àwọn ń ṣe tí wọ́n ní, káwa náà ká máa ṣe tiwa. Ìwọ tó bá mọ̀ pé o wà nílẹ̀ Yorùbá, o lágbára ju Chief Sunday Igboho lọ, o lẹ́nu ju Chief Sunday Igboho lọ, o lọ́gbọ́n ju Chief Sunday Igboho lọ, o ní connection ju Chief Sunday Igboho lọ, jọ nítorí Ọlọ́run, tara ṣàṣà jáde síta. Gbogbo energy tó fi ń bú Chief Sunday Igboho, gbogbo energy tó fi ń wàásù bú Chief Sunday Igboho, gbogbo energy tó fi ń backbite, kó gbogbo àwọn energy yẹn pọ̀, wá fi lead àwa ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn lẹ́pẹ́ra yín lálágbára lórí WhatsApp group tó jẹ́ wípé ẹ máa bọ́ sí kọ̀rọ̀ bìkọ́nù yàrá yín, ẹ máa ṣe àwọn audio àgbákò. Ẹ jẹ́ kí n play voice note kọ̀rọ̀ tí bàbá wa fi síta lè níyì. Bàbá ṣẹ̀ṣẹ̀ tí bàbá release, tí bàbá sọ̀rọ̀, kò ìwọ 5 minutes, gbogbo newspaper ti gbé. Nǹkan tó ń pè ní hero nìyẹn, kéèyàn wúkọ́ kí o gba ayédègbọ̀ kó wúkọ́.
Láti ọ̀rọ̀ àkọ́kọ́ ilé tí ààrẹ Bọ́lá Tinubu tó kọ́kọ́ sọ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀yẹ ilé tó gbàgbó gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ìgbòho ní ṣèlè ẹ̀rọ ti pé Tinubu ṣèlérí wípé ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí kò wọ́n jẹ́ kó lè dẹ́ndẹ́ fún tòlórí àti tẹlẹ̀mù ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà ò jílẹ̀.
Ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣé lóòótọ́ lóòótọ́, ṣé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé wọ́n ṣe ìlérí? Ẹ jọ̀ọ́, bá mi kọ sí comment section. Ṣé wọ́n ṣèlérí? Ṣé wọ́n ti mú ìlérí yẹn ṣẹ? Ṣé wọ́n ti mú ṣẹ? Ṣé wọ́n ṣiṣẹ́ tó wọ̀ sí ẹ̀? Ṣé wọ́n ṣiṣẹ́ tó wọ̀ sí ẹ̀ rárá? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Mo máa ń sọ fún yín wípé kò sí nǹkan méjì tó jẹ Ìgbòho lógún bí kò ń ṣe pé àlàáfíà ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ tí ó sì dùn ó pé ó sọ fún gbogbo ẹni tó bá ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Èrèdí rèé tí Sunday Igboho tó fi wá ké sí gbogbo àwọn òṣìṣẹ́ àgbẹ̀ elétò ààbò wípé níbi tí nǹkan dé dúró lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ òun ló bẹ̀rù tó sì ń káyà òkè tó ní láti lọ sínú oko láti lè lọ rè ṣe sí àgbẹ̀ eléyìí tí wọ́n yàn láàyò torí pé.
Ẹ máa gbọ́ o, wọ́n ní Chief Sunday Igboho bá òkètèjà pílẹ̀ tán náà.
Rí pé ìbẹ̀rù àwọn kọ̀rọ̀jẹ́gbẹ̀ kan eléyìí tó wà láàrin àwọn darandaran tó ń da alájẹ lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n má bàa kọlù àwọn. Wọ́n nílé ló ṣokùnfà eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ tí wọ́n fi bẹ̀rù láti lọ sóko lọ rèé máa ṣe iṣẹ́ àgbẹ̀ eléyìí tí wọ́n yàn láàyò. Sunday Igboho ní tí ẹ̀yin ò ṣe àjò elétò ààbò tẹ́ ẹ bá dúró wáwáwá láàrin gbogbo àwọn ẹ̀yà eléyìí tó ń bẹ ní tìbútòrò orílẹ̀-èdè yìí, tẹ́ ẹ fi síbì kan ju bì kan lọ láàrin gbogbo àwọn ẹ̀yà tó ń bẹ nílẹ̀ Nàìjíríà, òun fúnra òun nígbàgbọ́ wípé ẹ̀ka àtọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣòjòjò yóò di àfisẹ́yìn tí egun alárè fi sọ. Bẹ́ẹ̀ ló tún lọ àǹfààní àwọn láti ké sí Tinubu ìpè ìlérí tẹ́ ẹ ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lámìítọ̀ wò, bẹ́ẹ̀ ni wọ́n lè tẹ̀lé ìṣèjọba yín eléyìí tó ń lọ. Ẹ má fi síbì kan ju bì kan lọ láàrin gbogbo àwọn ẹ̀yà eléyìí tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, torí pé ìwádìí tí òun ṣe fìdí ẹ̀ múlẹ̀ o wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kànáńtẹ́gbọ́n eléyìí tó ń bẹ láàrin àwọn darandaran lẹ̀ yìí ló sì ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn àgbẹ̀ eléyìí tí wọ́n nífẹ̀ẹ́ sí láti máa ṣe iṣẹ́ àgbẹ̀, tẹ́rù dẹ́ ń bà wọ́n láti máa lọ sóko lọ rèé máa ṣe iṣẹ́ àgbẹ̀. The Nation ló fi ròyìn lélẹ̀.
Láti inú ìwé ìròyìn The Nation.
Ẹ̀yin náà ẹ máa wò ó, ṣé àgbẹ̀ ní Chief Sunday Igboho ni? Ọmọ Yorùbá, opportunity come but once. Mo fi Ọlọ́run búra fún yín, tí ó bá kí ń ṣe pé Chief Sunday Igboho jẹ́ ẹni tọ́lọ́run gbé dìde ni, tó bá jẹ́ pé ẹni tó wá gbéra ẹ̀ dìde ló wá ń ṣàdúrù nǹkan tí wọ́n ń ṣe, tí bàbá yìí bá fi lè bínú páwọn bá wa dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́, ká tó tún rírú èèyàn bíi Chief Sunday Igboho. Gbogbo ẹnu fẹ́ fi sọ̀kan tí mo fẹ́ sọ yìí o. Ee, bàbá mi Jamiu Lábà, mo ẹ̀ mo kì í sà. Tí Chief Sunday Igboho tó bá jáwọ́, tó bá nótì ẹ̀ tóbi táwọn ṣe dé yìí, kí yóò bá tún tó rírú èèyàn bíi tiwọn is in another 100 years, ó kéré jù, another 100 years. Chief Sunday Igboho kì í ṣe àgbẹ̀. Bàbá Chief Sunday Igboho kì í ṣe àgbẹ̀, ìyá wọn ò kì í ṣe àgbẹ̀, àbúrò wọn ò kì í ṣe àgbẹ̀, ẹ̀gbọ́n wọn ò kì í ṣe àgbẹ̀. Wọ́n dẹ̀ ń jà fáwọn àgbẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Bàbá mi Jamiu Lábà, wọ́n ń jà fáwọn àgbẹ̀. Ṣé Chief Sunday Igboho gbowó lọ́wọ́ àwọn àgbẹ̀ ni? Èló láwọn àgbẹ̀ ní tó fẹ́ fún Chief Sunday Igboho? Ṣé wọ́n tiẹ̀ lè débi tí Chief Sunday Igboho wà? Ọmọ Yorùbá, gbogbo nǹkan yìí ló jẹ́ kí a máa rò ká tó jáde, ká tó wá máa sọ̀rọ̀ ṣàkà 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 ṣàkà. Gbogbo wa la mọ̀ bí ṣe kò sí fọkànbalẹ̀ mọ́. Ẹ parọ́, kò sí fọkànbalẹ̀ mọ́. À ń gbọ́ àwọn nǹkan kan tó tí wọ́n ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, Kwara ní ara àti gbọ́ pé ó ń ṣẹlẹ̀, tí wọ́n náwọn àwọn àmọ́ bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, but ariwo ẹ̀ gba orí WhatsApp group kan. Bàbá mi Bàṣírù Àyàn, mo gbádùn yín o. Ó dùn èmi bí Yorùbá ṣe ń fọwọ́ lẹ́rán tí mo sì wo ikùn wọn báyìí. Wọ́n tún gbéyàn kan ní Ṣakí. Ṣẹ́ ń gbọ́? Kò wọ́n ní bàbá yìí tún kọ sọ ní comment section bí wọ́n tún ti gbéyàn kan ní Ṣakí. Ẹ imagine. Àwọn ọmọ Yorùbá, kí ló dé tó jẹ́ wípé Ẹni tó bá fẹ́ ṣe wá láàánú, òun la máa ń dojú ìjà kọ. Mi ò Chief Sunday Igboho tí ìfìjọ́ kan jáde kó sọ pé ẹ fún àwọn ní ₦1 rí. Kẹ́ ẹ gbọ́ mi yé, Chief Sunday Igboho wọn tí ìfìjọ́ kan jáde rí pé ẹ jẹ́ fún mi ní ₦1. Ìgbòho tí ìfìjọ́ kan jáde rí wípé ẹ dáwó fún mi kí bá yín gba Yorùbá Nation. Ẹni tó wá ṣe gudugudu méje yàyà mẹ́fà báyìí, òun lẹ́yìn kan lẹ wá ń bu ẹnu àtẹ́lù. Gbogbo yín sì lẹ ní bàbá, gbogbo yín sì lẹ lọ́kọ ńlé, gbogbo yín sì lẹ lẹ́gbọ̀n ọkùnrin, tẹ láàbúrò ọkùnrin tí wọ́n bí aláìyá àwọn dàkọ́ jáde kí wọ́n wá gbérù gbèsè tí Chief Sunday Igboho gbé yìí. Kàkà kẹ́ ẹ máa yin Chief Sunday Igboho, kẹ́ ẹ máa encourage wọn, kẹ́ ẹ máa fún wọn ní confidence, ìṣẹ̀lẹ̀ ń bu ẹnu àtẹ́lù wọn. Bàbá yóò tún wò yẹn, wọn ò wẹ̀yìn. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ máa kọ sí comment section wípé Chief Sunday Igboho is our representative. Màá bí iṣẹ́ yín tẹ́ wa lọ́rùn. God bless you, bàbá mi Jamiu Laba. Ẹ má gbàgbé àti subscribe sórí YouTube channel mi, Masbi TV. Kẹlẹ́ bá mi subscribe sórí ẹ̀, torí pé gbogbo àkó máa ń wá sórí Facebook. Ẹ wo gudugudu méje yàyà mẹ́fà tí Chief Sunday Igboho ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n tún ti gbọ́ awuyewuye nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara. Àwọn bàbá mi Jamiu náà, àwọn bàbá ti jẹ dòdò. Bàbá mi Bàṣírù, ṣé àgbààgbà Yorùbá kò lè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n ní? Bàbá mi Bàṣírù, kọ̀rọ̀ lálẹ́ sọ. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà yìí náà ni wọ́n ní màálù tí Fúlàní bá wọn sìn. Kò ń ṣe gbogbo wọn o, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nítorí nǹkan kan tàbí ìkejì ló fà á. Tèmi ò dẹ̀ ready àti sọ̀rọ̀ kan nípa ẹ̀ mọ́, torí wípé níbi tí a bá dé yìí, èmi gan ti gbìyànjú. Kò ṣe pé mo fẹ́ jáwọ́ ni mo ń sọ o, mo ti gbìyànjú. Ah, Chief Sunday Igboho tó jẹ́ Chief Sunday Igboho, ẹ kẹwò kọ́ táwọn èèyàn fi ojú wọn rí.
Hey guys.
Ẹ wo tó fojú ewúyè kan tó ṣe, ẹ wo tó fojú wọn rí nítorí pé wọ́n fẹ́ jà tó, torí pé wọ́n ń jà fún ìran wọn. Mi mọ̀ wáyé táwa ọmọ Yorùbá tó jẹ́ wípé ẹni tó bá fẹ́ ṣe wá lóore báyìí, òun la máa ń rí lọ́tà wa. I don't know why it's like that. Èèyàn tó ní kó má pa wá mọ́ ọlọ́jọ́lọ́jọ́, ẹ má jẹ́ kí ó sú yín, kò ní bàjẹ́. Màrìwò ni wọ́n rí egungun. No, mi sọ sú mi kẹ̀, mi sọ pé ó sú mi. Ó sú mi tí mo sọ ni wípé ìwà àwọn èèyàn wa tó wọ́ọ̀sì kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó súyàn. Nǹkan tí mò ń ṣe ò sú mi. Mo ṣe bẹ̀rẹ̀ ní tí àìtí gbalẹ̀ Yorùbá. Ó dìgbà tá bá gbalẹ̀ Yorùbá kí irú wa yìí tó dákẹ́. Ikú ò ní pa anybody nínú wa. Láàárọ̀ Monday, Chief Sunday Igboho tún ti sáré sọ̀rọ̀ síta wípé ìjọba, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Gbogbo wa dẹ̀ la mọ̀ ẹni tó jẹ́ kó máa ṣe gbogbo àwọn nǹkan yìí. Ó mà ṣe o, kí ikú má pa Sunday Igboho. Àmín o. Ọlọ́run dìdí fi Chief Sunday Igboho kẹwàá lẹ̀ Yorùbá ni, kọ́lọ́run wá jẹ́ ká mọ iyì wọn. Du àwa kọ́ mọ iyì wọn o, àwa tẹ̀rí tá à ń sọ̀rọ̀ yìí, a mọ iyì wọn la ṣe ń jáde sọ̀rọ̀ o. Kò wá sóore tẹ́yìn náà lè ṣe fún wa bí kò ṣe pé tá bá ti ń ṣe fídíò báyìí, kẹ́ máa bá wa share ẹ̀, kẹ́ jẹ́ kó máa lọ viral, kó máa gbọ́ lọ́tún, kó máa gbọ́ lósì. Ìyẹn ni ó tún máa ń sábà wú àwa tá à ń sọ̀rọ̀ lórí o.
Pé yes, pé fídíò tí mo ṣe yìí, òkè yan 10 million wò, 20 million wò.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń pẹ́. Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ lẹ́jà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún láti ìgbẹ́ ìṣòro àìlèmísókè sódò dáadáa. Lá Aula Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Tí ewé àti egbò pọ́nbélé fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbèrúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tẹ́ bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, ẹ̀yin tẹ́ bá ní àdá àjìná, tàbí ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tí ó bá ṣe dáadáa, ẹ̀yin tó yẹ pé tẹ́ bá gorí madam kí a tó ìṣẹ́jú méjì márùn-ún, ẹ ti da tọwọ́ yín lẹ̀, nǹkan burúkú táwọn ìyá wa ò fẹ́ ni. Ẹ pé Láhàólà Bitter Tea. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí wọ́n ní fún yín ní solution. Kò sí nǹkan tẹ́ bá déwájú wọn tí ẹ̀ ní rójúlówó ń bẹ̀. Láhàólà Bitter Tea, ẹ pè wọ́n sí phone number yìí: 08026265000, 08026265000, which is 08026265000. But WhatsApp nìkan ni o, WhatsApp only nìkan ni ẹ lè fi bá wọn sọ̀rọ̀. Ẹ pé Láhàólà Bitter Tea kẹ́ jẹ́rìí sí ìjìnlẹ̀, sí ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Nǹkan pọ̀ nílẹ̀ Yorùbá, nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń pè mí, máa bí òkò tútù ń bá mi jà, kíní kan ń ṣe mí, igbá ń ṣe mí, àwo ń ṣe mí. Láhàólà Bitter Tea, ẹ pè wọ́n. Kò síbi tí wọ́n kì í deliver sí all over the world. Kò sí ibi náà tí wọ́n kì í deliver sí. Fẹ́yìn tẹ́ bá need spiritual consultation, tẹ́ fẹ́ bá àwọn onífá sọ̀rọ̀, bí akọ́ba yín béèrè sí nǹkan kan tàbí kọ́ba yín ṣe oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ tí a lè máa fi gbẹnu sọ lórí afẹ́fẹ́, ẹ pé bàbá wa Ifá Hallelujah sórí 08062100789. Lẹ́ẹ̀kan sí, 08062100789. Ẹ pé bàbá Ifá Hallelujah. Kò sí nǹkan tẹ́ bá déwájú wọn tí Ọlọ́run ní sọ di pẹ̀tẹ́lẹ̀. Bàbá mi Bàṣírù Àyàn ní mo sọ fún àwọn ọmọ ìlú mi pé kí wọ́n má ṣe ta ilẹ̀ fún àwọn Fúlàní mọ́ nílẹ̀ Yorùbá. Kò ń ṣe Fúlàní nìkan, àtàwùsá náà. Ẹjọ́ náà, ìwé ibi wo ló ń pa wá ta fi ń talẹ̀ fáwọn Fúlàní? Ìwé ibi wo ló ń pa wá tó fi jẹ́ ilẹ̀ ló wá kù ta fi máa tà fáwọn Fúlàní? A nídìí àti máa ta nǹkan ìní, nǹkan ogún wa, nǹkan tá a mọ̀ pé tó bá ti bọ́ lọ́wọ́ wa, lineage náà ti ń ṣèkì nìyẹn. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò tètè ká máa dábàá pé a fẹ́ tà á. Ìdí nìyẹn tá a ṣe sọ wípé ọ̀tá ilẹ̀ Yorùbá lẹ́nikẹ́ni tó bá tún talẹ̀ fún Fúlàní tàbí tó bá ń gba Fúlàní sílé lásìkò tá a wà yìí, ọ̀tá ọmọ Yorùbá ni. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá yìí, tábàárẹ̀ nìkankan tó ń àbọ̀ Fúlàní, tó ń gbé Fúlàní pamọ́, tó ń ṣoríṣiríṣi, ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni irú èèyàn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín show yìí, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́ nǹkan tí Chief Sunday Igboho sọ. Ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ viral. Ẹ bá wa share kó pọ̀. God bless you, bàbá mi làbà, thank you too. Ẹ má gbàgbé láti lọ subscribe to YouTube channel mi o, Masbi TV. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín show yẹn, jẹ́ kó lọ viral. Ó wà very very important. Ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ sọ síta yìí, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́.
Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti rò pé à Chief Sunday Igboho ṣe Yorùbá Nation mọ́, kò ṣe gbá mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń pè mí wípé àgbóhùngbòwò àṣegbá àṣàwò. Bó ṣe dá nìyẹn, nítorí wípé ta bá fẹ́ ṣe nǹkan kan, ta bá ti lè sọ síta báyìí, àwọn ará ilé ọ̀kan wọ́n á sáré lọ block kìíní yẹn. Ìdí nìyẹn ta ṣe decide wípé we will only come online to announce victory. A fẹ́ sọ plan kankan síta mọ́ bó tilẹ̀ wù kó mọ́, torí the more tá bá jáde, tá bá dá fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n máa lọ ọ̀nà àìkọ́,